Don't know what to say. I don't know what to say. Unless Demilade, Emi, Kemi, gentlemen, ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi. I don't want to put you guys through any stress again. That I have to leave. Ìṣe yìí ti ń pọ̀jù fún mi. Ìbanilórúkọjẹ́ yìí ti ń pọ̀jù fún mi. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ọ̀la ni mo tún dá. Má bínú sí mi, mi mọ nǹkan tí mo lè ṣe mọ́. Àtijọ́ yìí ọkàn mi ò sí níbí mọ́. Ọkàn mi ò sí níbí mọ́. Ọkàn mi ò sí níbí mọ́. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run. Mo dẹ̀ ń bẹ̀ yín láàrin. Ẹ jọ̀ọ́, bá mi move family mi kúrò ní Èkó ńbí. Jẹ́ kó lọ wà lọ́dọ̀ yín n'Ìbàdàn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti tó time, mo ti sọ password kìíní pin pension mi fún Kẹ́mi. Wọ́n bá mi ṣe processing ẹ̀ fún. Tó bá ti tó time láti gba owó mi tó wà níbẹ̀ jáde fún mi. Òun ni next of kin tó mi. Mummy, daddy, Láńre, Yétúndé, Láwùmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. I have to leave. Ọlọ́run dáríjì mi. I have to leave. I have to leave. Gbogbo ẹ̀yin tẹ́ máa wo fídíò yìí, ẹ jọ̀ọ́, dáríjì mi. Mi ò sọ nǹkan fún anybody. I have to leave. Nobody trust me anymore. Tí má dé wá inú owó táwọn èèyàn tán gbà mí gbọ́ mọ́, what am I doing? Ẹ jọ̀ọ́, má bínú sí mi.
Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ̀yin tèmi, ó ṣe mí láàánú pé arákùnrin yìí ó ti parẹ́. Ó ti parẹ́ as at the time tí wọ́n máa fi wá rí after voice note ẹ máa gbọ́ lẹ́yìn ìsìn. Wọ́n bá pé ó ti commit suicide pẹ̀lú fan. Ó nítorí pé òun jẹ gbèsè, àwọn èèyàn ò gbà ń gbọ́ mọ́ and is ashamed pé òun put àwọn èèyàn through much stress because of debt, because of debt. Ṣé orí bíbẹ́ wá ní oògùn orí fífọ́? Ìgbà wo ni wọn ò ní drag family ẹ̀? Ìgbà wo ni wọn ò ní drag family ẹ̀? Wọ́n tún wá gbé sínú social media. Ó tún wá sọ̀rọ̀ pin, ó ń sọ̀rọ̀ pension. Ìgbà wo wọn ò ní drag wọn kí wọ́n gbowó yẹn lọ́wọ́ wọn? Ẹ̀yin èèyàn, no matter what, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ìwọ tó bá wà ní kọ̀rọ̀ yàrá rẹ tó ń ronú option yìí, it is a bad option. Because nítorí pé kí ni àwọn èèyàn tó nífẹ̀ẹ́ jùlọ, wàá padà wá fi wọ́n sí wàhálà. It's never a solution. Like omi ojú gbọ̀n mí, omijé gbọ̀n mí, àánú arákùnrin yìí ṣe mí. Tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ o, màá sọ wípé k'Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́, kó tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. K'Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́, kó tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ẹ̀yin èèyàn, suicide is not the option. Like ẹ̀mí tó jẹ gbèsè ló máa san. Ẹ̀mí tó jẹ gbèsè ló máa san. Irú ọ̀rọ̀ báyìí ni wọ́n fi sọ wípé ẹ má jẹ gbèsè tó le jù yín lọ. Nǹkan tẹ́ ẹ bá lè ṣe ni kí ẹ ṣe. Ẹ má jẹ́ kí wọ́n pa yín lọ́jọ́ àìpé just like this man. Farewell, farewell.